Èmi rí iye rẹ̀.
Àtọ́dún wọn lẹ ti ṣe hookup? Éèjì wo nìyá lè wà tọ́mọ lè wà?
Káǹtì Ìyábọ̀ bá jókòó jẹ́jẹ́ rẹ̀, àwọn rẹ̀ máa tọ̀ wọ́n á tọ̀.
Àwọn ìdúró mọ mẹ́nu mọ́ débi máa mórí rẹ̀.
Ǹgbà tọkọ wọn wà láyé, wọ́n ní kò wá useful. Táyé ẹ̀ ò bá tiẹ̀ wúlò. Ṣebí òkú á wúlò. Ẹ tọ́ bẹ́ẹ̀ abẹ́ ẹ tọ́ bẹ́ẹ̀ fìlà yìí dàbí àwọn tó gbèrè lẹ́yìn tó pé Àlàbí ẹjọ́ tó lọ́nà.
Will you keep quiet?
Ọmọ láti lò kàbọ̀ ibà ni.
Ìlú ò, mo ti ń bọ̀ o.
Ká sọ ohun Jésù kó o mú bíbọ̀ rẹ̀ yẹn, kó o fast forward rẹ̀ ká lè tètè débẹ̀.
Kí ló bá mi sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn?
Mi ò lọ sí Naija mọ́ for now. Ṣé kó wá kidnap mi ni?
Àyè ìyá rẹ̀ gan ló dúró sí. Iye tèmi.
Ẹ̀yin ìyá mi o.
Ọ́fíìsà, wúmà yìí ò ní ọpọlọ. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ nìyẹn o. Ok, bọ́ aṣọ o.
Ìyábọ̀, ṣe mo mọ̀ ẹ́ rí ni? Mi ò mọ̀ ẹ́ rí. Ẹ fi mílẹ̀, mami máa gé yín jẹ o.
Aláyé, calm down.
Ẹ wọ́n lè gbogbo mi ta ìṣú lọ rí o.
Ẹlẹ́ ò mọ̀ rí o, àǹtí Ìyábọ̀.